Ló fà á tí ọba Ghandi, ọba lásán lásán, ọba, ẹ gbọ́dọ̀ bá ọba lásán lásán?
Egbìnrin ọ̀tẹ̀, egbìnrin ọ̀tẹ̀, bá ti ń pa náà kan nìkan ń rú. Ọlọ́run kó ṣàánú wa o, Ọlọ́run kó ṣe dáadáa sínú wa o. Egbìnrin ọ̀tẹ̀, bá ti ń pa náà ìkan nìkan ń rú. Ẹ bẹ́ẹ̀ bá ní kò ní rẹ̀ yín, kò ní rí àwa náà o. Bẹ́ẹ̀ bá ní kò ní rẹ̀ yín, kò ní rẹ̀ àwa náà.
Àtọ́lé etí àfàtọ́já di nígbà tí àfa ìmáàmù lè ń sọ fún ọba pé ọba lásán lásán.
Ẹ wo orú ìmáàmù Ògbómọ̀ṣọ́ yẹn. Kí ló fà á tí ọba Ghandi, ọba lásán lásán, ọba, ẹ gbọ́dọ̀ bá ọba lásán lásán?
Odidi ọba àlú ní ẹni tí ó jẹ́ nǹkan nu ayé fa táwọn èèyàn dámọ̀ tó náà bá fọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ó fẹ́ fi jẹ́ ká yóò mọ̀ ọ́n nísìnyí àṣà àti mọ̀ àmọ́ bí tá a mọ̀ yín sí bí eribu la padà mọ̀ yín sí.
Bí ò ṣe ní sú yín ni ò ní sọ àwa náà. Bẹ́ẹ̀ ni àwọn àáfàá tó bá dìde ní dìde wípé ọba àlú làwọn fẹ́ fi lajú, ọba àlú làwọn fẹ́ máa fi ṣe yẹ̀yẹ́. Bí ẹ ti ń pa náà kan làwọn kan ń dìde, bí ẹ ti ń pa náà àwọn kan làwọn kan ń dìde. Ẹ má wọ́ọ̀rì, a jọ wà pẹ̀lú ara wa ni. Ẹ̀yin máa gbé jáde, àwa náà máa gbé pàdé yín. Ẹ wàá rí i wípé ìkan ìkan jù kan lọ, ìkan jù kan lọ o, torí wípé èmi ọ̀rá àǹfààní kankan tó ń bẹ lẹ́rẹ̀ lọ́tọ̀ wà lára ẹ̀yin àǹfààní rèdèrèdè yìí, ẹ̀yin àǹfààní jákujàku yìí. Mi ì rí àǹfààní kankan, mi ì rọ́rọ̀ ọgbọ́n kankan, mi ì rọ́rọ̀ làákàyè kankan tó wà lẹ́nu yín, mi ì rárí kọ́ṣe rere kankan lára yín lẹ́yìn àǹfààní dandan jákujàku tí ẹ lè dárúkọ lu yín, tí ẹ ń gbé lu yín sá. Á wádìí gbogbo yín o, á wádìí yín, á wádìí yín. Ìlú tẹ́ ẹ ti wá gangan á mọ̀ ẹ́, á gbọ́ bàálù yín gangan síta. Ẹ wọ́n ní tọmọdé bá pe ku, tọmọdé bá dá jẹ, tọmọdé bá pe ku, tọmọdé bá dá jẹ, tọmọdé bá pẹja, tọmọdé bá dá jẹ, tọmọdé bá pààrọ̀ gidi gbà, àgbèbáka àgbèká bàbá ẹ̀ mọ́lé. Àní tọmọdé bá pààrọ̀ gidi gbà, àgbèká bàbá ẹ̀ mọ́lé. Ọmọ mọ́pá mi mọ́pá mi tìẹ́ pọ̀ o, tó bá yá àdọ̀mọ́ náà mọ́ para ẹ. Ẹ sì máa tẹ́ ni, kò sọ́kọ́ tẹ́ fẹ́ dá sí i. Ẹ máa tẹ́ o, ẹ máa tẹ́, torí wípé ẹ̀sìn Ìsìláàmù tẹ́ ẹ fi gbogbo yín fi ń bojú yìí, ẹ̀sìn Ìsìláàmù, ẹ̀sìn Ìsìláàmù tẹ́ ń bà jẹ́ tẹ́lẹ̀ fi ń bojú, ẹ̀sìn Ìsìláàmù, ẹ̀sìn Ìsìláàmù tẹ́ ń dọ̀tí yìí tẹ́lẹ̀ fi ń bojú, ẹ̀dẹ̀ lè dọ̀tí ẹ̀sìn Ìsìláàmù. Ẹ̀ lẹ́sìn Ìsìláàmù dọ̀tí, kò ń ṣẹ̀sìn grandfather yín ni, kò ń ṣe eléyìí náà ti lẹ̀sìn Islam. Ẹ lè rẹ́sìn Islam kankan dọ̀tí, ẹ dẹ̀ lè fi júùjú bo ẹnìkankan lójú. Ojú gbogbo wa là, kò mí ń pa àka kéwú pa àṣẹ làákàyè náà, kò mí ń pa àmọ́ kéwú pa kì í ṣe àfà kápá àmọ́ tá à ń ṣe. Kí ló dé tẹ̀yìn àfà làkàtàkìtì yìí pọ̀ o, tẹ̀yìn àfà rédèrèdè yìí pọ̀. Àánú ọmọ gbé yín jáde ni, a mọ̀ yẹ̀yẹ́ yín, á wádìí ìlú yín gangan, á wádìí orúkọ ọba yín, á wádìí fọ́tò ẹ̀, á mọ̀ pèsè òun náà, á mọ̀ gbé ọba ìlú yín jáde, á gbẹ̀yìn náà tì í lẹ́gbẹ̀ẹ́ báyìí. Àwa náà á máa rọ̀jò yẹ̀yẹ́ òjò ebú, á máa rọ̀ ọ́ lẹ́ọ̀bà ìlú yín lórí. Ibi tí ó padà dà nìyẹn, torí pé à ń pariwo fún yín, à ń pariwo egbò wa de gbìnrín ọ̀tẹ̀. Bá a ti ń pa náà kan nìkan ń rú, ẹ wá ń dọ̀tí àwọn àfáà rere, àwọn àfáà lálùbáríkà, ẹ̀ ń dọ̀tí wọn, ẹ̀ ń dọ̀tí wọn, ẹ̀ ń dọ̀tí ẹ̀sìn. Ẹ̀ ṣe fi yangàn, ẹ̀ ṣe fi wúrí, ẹ̀ ṣe fi sákọ́ o wípé àwọn àfáà wa lélẹ́yìí. Gbogbo rédèrèdè tẹ̀ ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì yìí, sójú òtì yín ni, sójú òtì yín ni. Sẹ́sìn Islam yìí nìkan ń ló wà láyé ni? Sẹ́sìn Islam yìí nìkan ló wà láyé ni? Tá a sì ní tí ìwí tá ìwí ẹlẹ́sìn Islam ló dáa jù. Àní tí ìwí tá ìwí ẹ láàfáà nìkan ni ó wà nìjẹ́ náà. Ẹ mufti ìlú wo ti sọ́rí náà?
Ọláwọn àfáà nìkan sọ làwọn wà lìjẹ́ náà. Ibo mọ́mí rẹ̀ wá wà? Mọ́mí rẹ̀ tí èsà fà, ibo làwọn wà? Ibo làwọn fẹ́ wọ̀? Ìdí nìyẹn tàbí ń pariwo fún yín. Wáàsí tó yẹ kẹ́ ẹ máa ṣe, wáàsí rere kẹ́ ẹ máa ṣe fáwọn tá a kéwú àtàwọn tó kéwú náà, pàápàá jùlọ àwọn tẹ́ ń pẹ́ wẹ̀ sínú ẹ̀sìn Islam yìí gan. Ṣé wà rédèrèdè yìí náà lẹ́fì wẹ̀ wọ́n? Ṣé ìwà jákujàku yìí náà lẹ́fì wẹ̀ wọ́n sínú ẹ̀sìn Islam? Ẹ̀yin gangan ń pora mọ́nú ẹ̀rọ̀fọ̀, ẹ̀ ń pora mọ́nú gọ́tà, ẹ̀dẹ̀ ń ṣe, ẹ̀dẹ̀ ń fi, ẹ̀ ń fi fáàrí ṣe, ẹ̀ ń pora mọ́nú ẹ̀rọ̀fọ̀ pẹ̀lú fáàrí, ẹ̀ ń pora mọ́nú àkìtàn, ẹ̀ ń pora mọ́mọ́mọ́mọ́mọ́mọ́ bí ìdọ̀tí, ẹ̀dẹ̀ fi ń yangàn, ẹ̀ fi ń sakọ́, ẹ̀ ti wá sọ ọ́ dakọ. Gbogbo èèyàn wá ń wò yín láwò sunkún, ẹ̀yin ń wora yín láwò rẹ́rìn lẹ́yìn àáfàá rédèrèdè yìí tó wá jẹ́ wípé bàbá ọba Ghandi lẹ̀ yóò fi lajú. Irọ́ lẹ pa. Á wádìí ọba àlù tiyín náà kàn, á wádìí ẹ̀ bí tẹ́ ń bá bọ̀ yìí, á mọ ọba àlù tiyín gangan, á wádìí ẹ̀, á ṣe rìsáàcì lórí ẹ̀, á ṣe rìsáàcì lórí ẹ̀ o. Bọ́ọ̀bà àlù yín kọjá pò nọ́mbà wà gbogbo àgbáyé yìí, á gbó náà jáde, á gbé ọba àlù yín jáde, á gbé jáde tá yàkàyàkà ẹ̀, á gbé jáde, because à ń pariwo fún yín, à ń sọ lóhùn ẹ̀lẹ̀, à ń sọ lóhùn sùúrù. A ti sàwọn fídíò sẹ́yìn tí ọjọ́ bígbà tá à ń dọ̀bálẹ̀, tí ọjọ́ bígbà tá à ń bẹ̀bẹ̀, tí ọjọ́ bígbà tá a pé à ń fọ̀rọ̀ Ọlọ́run bẹ̀ yín, à ń fọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam àfi ń bẹ̀ yín. Gbogbo mọ́sálásí àgbáyé yìí la fi bẹ̀ yín tán. Gbogbo àwọn àáfàá ńláńlá jàǹkàn jàǹkàn tí wọ́n ń ṣe iṣẹ́ ribiribi, iṣẹ́ dáadáa, iṣẹ́ lálùbáríkà ní ẹ̀sìn Islam yìí, gbogbo wọn la ti fi bẹ̀ yín tán. Bí wọ́n ti ń pa náà kan nìkan ń rú, èyí tí wọ́n tó pa náà rẹ̀ gẹ́gẹ́ yóò padà rú òkè. Ẹ wọ ayé yín ta, ẹ wọ ayé yín ta. Kò sọ́gbọ́n tẹ fẹ́ dá sí, ẹ jẹ̀yà gbogbo ń tẹ̀ ń ṣe jákujàku yìí tẹ́ ẹ bá túbá lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣe bàbá ọba Ghandi o, ara yín lẹ̀ ń ṣe o. Ẹ dẹ̀ dọ̀tí wọn, bàbá ńlá bàbá ńlá yín lẹ̀ ń dọ̀tí, ọba àlú yín lẹ̀ ń dọ̀tí, bàbá yín lẹ̀ ń dọ̀tí, kètò bàbá tiwa. Ọba àlú yín lẹ̀ ń dọ̀tí, kò kí ń ṣe bàbá tiwa ń bì. Ẹ á ṣèwádìí dáadáa, ẹ má wọ́rì, á ṣèwádìí tiyín náà. Ẹni ọba lòun mọ bàbá òun bàbá fi ṣe yẹ̀yẹ́, àwa náà ó ṣèwádìí bàbá tiẹ̀ náà, á wádìí yín. Ẹ Masbi TV tó ṣe ń jọ́ sí tó gbé bàbá ọba Ghandi síta, ẹ wo yàkàyàkà tí mo fún fídíò rẹ̀ tó ń bọ̀, fídíò rẹ̀ tó ń bọ̀ lẹ́yìn eléyìí, fídíò rẹ̀ ń bọ̀. Òun gan ti jẹ́ tán, ó ti mẹ́lò, ó ti baralẹ̀ pátápátá. Òun kẹ̀, òun kẹ̀, bàbá tí ó sẹ̀yìn tí ó ròyìn ẹ̀yọ́ wá yí pé ẹ fẹ́ bú bàbá ń bàbá kẹ́ fi pa ó lórí íńtánẹ́ẹ̀tì. Ìṣeéṣe kó jẹ́ pé àáfàá tẹ̀ ń tẹnumọ́ yìí gan ọmọ yín kò gbéṣẹ́ rán yín, ṣùgbọ́n tí ó ń dùn wá lọ́rọ̀ àáfàá yẹn gangan ni pé kóun gan jáde ṣe fídíò jáde pé gbogbo àwọn wèrè tí ń ṣe jákujàku lórí íńtánẹ́ẹ̀tì yìí tí wọ́n ń lo ọ̀rọ̀ tiẹ̀ láti máa gèsì ọba àlú, láti máa gèsì bàbá ọba Ghandi. Èmi kọ́ mo rán wọn o, kò fẹnu ara ẹ̀ sọ pé wọ́n kọ́ ló rán wọn, ìwọ náà kọ́ ò jáde, o mágídí, ò ń sorí kunkun, ó ń sorí kunkun. Gbogbo àwọn pariwo ẹ kò bọ́ba mọ́ o, àdúrà ló ń ṣe o. Sẹ́ni tó bọ́ba láàrin ọdún 2, ẹ ẹni tó fọba ṣe ẹ láàrin ọdún 2 wa ló ti sinmi, sóti rẹ ni, sóti rẹ ni. Orin tán ni, orin ti tánu rẹ́kọ̀dù ni náà. Tórin ọ̀bá tán yóò wá sinmi, yóò wá sinmi. Bóyá bórin ọ̀bá tánu rẹ́kọ̀dù ẹ̀ kò lè sinmi. Ibi títí mú gbogbo yàkàyàkà yàkàyàkà ti tán bẹ́ẹ̀, gbogbo ibi títí mú òwe òwe ti tán bẹ́ẹ̀, gbogbo ibi títí mú àsámọ̀ àsámọ̀ ti tán bẹ́ẹ̀, gbogbo ibi tó ti mú yẹ̀yẹ́ yẹ̀yẹ́ ti tán bẹ́ẹ̀, gbogbo ibi tó ti mú èébú èébú ti tán bẹ́ẹ̀, gbogbo ibi tó ti mú àìlójútì àìlójútì ti tán. Ojú wa ti rọ́, ojú ti rọ́. Wọ́n ń pè ọba nílé mọ́mù ń ṣe yákàyàká, kọ́ mọ́ fèsì o, àbá àjígini nìyẹn o, kọ́ mọ́ fèsì o, kó ṣe bí Ìsìláàmù gidi ní o, kó jẹ́ kí wáàsí òní Friday yìí kó yàtọ̀ sí èyí tí ń bó títí ń ṣe bọ̀ lẹ́yìn. Ẹ̀wà àwọn alábòsí, ẹ̀yin gán ti mọ̀ pé wèrè ní ń ṣe bọ̀ látẹ̀yìn. Ẹ̀yin gán ti mọ̀, ẹ ti mọ̀ nú ara yín. Ọ̀rọ̀ bàbá àjígini gán ti fi hàn pé wáàsí ti útúbà tòní yìí o, ńlọ́jẹ́ ká ẹ̀ tètè rọ́ọ̀ṣì ṣe láìfù yìí jáde.
Ẹ bá wọn pín kọ́kàn lára kó ṣe wáàsí tó dáa. Èyí títí ń ṣe bọ̀ látẹ̀yìn ńkọ́, ó ti fi hàn pé ṣekúṣe ní ṣe. So Ọlọ́run dẹ̀ rí inú gbogbo yín. Ẹ̀sìn Islam ni gbogbo yín fi ń bojú. Ẹ̀sìn Islam lẹ́ fi ń bojú. Ẹ̀ kàn ń dọ̀tí ara yín ni, ẹ̀ ń dọ̀tí ara yín ni o. Ẹni a bá wí fún ta kékéké tí ò gbọ́, ọwọ́ ọwọ́ padà bọ́ bàálù tiyín gan, ọwọ́ ọwọ́ padà bọ́ bàálù tiyín náà yìí. Bẹ́ẹ̀ ni mo sọ, ọwọ́ ọwọ́ padà bọ́ bàálù yín. Gbà bá ṣèwádìí yín dáadáa, ara wọn tó mọ̀ yín, ara wọn tó mọ̀ yín o, kí wọ́n ṣe fídíò ya yín, kí wọ́n ṣe fídíò bàbá yín jáde, kí wọ́n ṣe fídíò ọba ìlú yín jáde. Tá a bá ti mọ ọba ìmọ̀lú yín, á mọ ọba ìlú yín, á wàá gbó náà sórí íńtánẹ́ẹ̀tì kó kálukú ọmọ yọwọ́ ẹ̀ bí ṣe rí lára kẹ́yìn náà rí ẹ worúgbọ́n ẹ̀ ṣóńṣó, ó wá lo gíláàsì, ó so ó rí lójú ẹ̀ bíbí ẹ̀yìn aláǹgbá. Ẹ wo àárín yẹn, ẹ wá ń fi ẹ̀sìn Islam yìí bojú. Àáfàá ní mí, ẹ̀ ń sọ̀pọ́tì àáfàá ẹlẹ́sìn Islam yìí ló lóòótọ́ jù. Ẹni bẹ̀rẹ̀ ti lè róòótọ́, kò tó sí ẹ̀sìn míì náà tẹ́tí tó lè róòótọ́ tẹ́sìn Islam. Ṣé wà yìí wá fi hàn? Ṣé ìwà ẹ̀yin àáfàá lákatakítí, ẹ̀yin àáfàá rédèrèdè yìí, ṣé wà yín fi hàn? Ẹ kàn ń dojú tira yín ni, ẹlẹ́ni dojú tẹ̀sìn Islam. Ẹ lè dọ̀tí ẹ̀sìn Islam, ẹ lè dọ̀tí àwọn àáfàá rere, ẹ lè dọ̀tí wọn o. Fáàtì sọ fún yín, ẹ lè dọ̀tí wọn. Á ṣèwádìí yín dáadáa, á padà mọ̀ yín, á mọ̀ yín. Àwọn tí ó mọ̀ yín ó padà gbé yín jáde. Àwọn tó mọ̀ yín, wọ́n padà gbé yín jáde. Àwọn tó mọ ìlú yín gangan, wọ́n padà gbé yín jáde. Àwọn tó mọ ọba ìlú yín, wọ́n gbé píṣọ̀ ọba ìlú yín jáde. Ẹ jọ̀wọ́ tiwa náà tẹ̀ ẹ wá rí wípé ẹ̀bẹ̀ tá à ń bẹ̀ yín ni à ń rọ̀ yín ni kẹ́ má bàa wọná jáànámà, torí pé gbogbo náà tẹ̀ ń ṣe wáàsí rẹ̀ tó jẹ́ wípé wà tíyẹn bá wù tí èèwọ̀ náà iná lílẹ̀ ń wù èèyàn alákatakítí. Ń ló mú wa pariwo fún yín, ń ló mú wa ké. Bàbá wa ti gòkè àgbà already, wọ́n ti gòkè àgbà, ah, wọ́n ti gòkè àgbà o. Gbogbo ẹ̀ ń tẹ́ bá wá dúró, tẹ́ dúró wípé ẹ̀ ń bú ọba nítorí lèmọ́mù, ṣé lèmọ́mù bẹ̀ yín ṣẹ́ ni? Só gbé kọ́ńtrátì fún yín ni? Sóhun ló ní kẹ́ máa bú, kẹ́ máa yàkàyàkọ̀ ọba? Ẹ ní lèmọ́mù ò bú ọba mọ́ o, wá sí rere ní í ṣe o. Sọ ìgbà tí lèmọ́mù ò ti bú ọba mọ́, tó ti sinmi, tọ́jà ti tán gbá, tí ò ti sọ́jà mọ́, sọ ọjà ń bẹ lọ́dọ̀ tiyín, ẹ̀lẹ́ ń bá nájà báyìí, yóò pè yín, yóò pè yín, yóò pè yín dáadáa, ẹ̀rọ wọlé, yóò pè yín, torí pé tó mọ̀ wá ké, tó mú wá pariwo ni pé mùsùlùmí ni wá, mùsùlùmí làwa náà. Ẹ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń jáde sí yín, kì í ṣe gbogbo wa la kéwú, kì í ṣe gbogbo wa làfà. Àwọn àfáà náà wà tá ń jáde sí yín, tá ń bá yín sọ̀rọ̀ Ọlọ́run. Àwọn àfáà mìíràn ti bá yín sọ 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 sọ, bí a ṣe ń pa náà ọ̀kan, ilẹ̀ ń dáná míì, bí a ṣe ń pa náà ọ̀kan, ilẹ̀ ń dáná míì. Ara yín lẹ̀ ń yẹ̀yẹ́, ara yín lẹ̀ ń yẹ̀yẹ́ o. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ̀dẹ̀ ń bú ọba, ẹ̀ ní níláárí láyé, kò sọ́gbọ́n tẹ fẹ́ dá sí ẹ lè níláárí. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ lè jù bẹ́ẹ̀ lẹ́tùmọ̀ wálẹ̀ ni, kì í ṣe pé àá ṣé bí gbogbo ìlú ló gbé ọba síbẹ̀. Ẹni tẹ̀dẹ̀ ń torí ẹja ń sìn báyìí, kí ló kàn òun pẹ̀lú ọba tẹ́ ń fírèmù ọ̀rọ̀ yìí mọ́ ọba lórí? Ntí ọ̀kan bàbá ọba Ghandi lèmáàmù òní ń jà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀, òun ló ń jà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àníyé sọ lójoojúmọ́. Òun ló ní class pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ẹ̀, òun lọ́mọ tí ń bẹ láàrin wọn. Àá wọ́n ní kì í sọmọ àwọn, òun lọ́mọ lòun. Ọ̀dẹ lọ yanjú ara yín lé sí wàá dìjà, ẹ lọ yanjú ara yín lé, ó ṣe á di fìtínà, ó ṣe di tẹ́ ń gbé baba lọ kóòtù, tẹ́ ń yàkàyàkà baba. Ẹ lọ yanjú ara yín lé. Òun sì dúró ń do wípé kí bàbá mú 20 million wá, ìyẹn bàbá wa sọ ní tìlú Ògbómọ̀ṣọ́, kí wọ́n fóun 20 million kí wọ́n fi settle mọ̀lẹ́bí. Àbẹ́ ẹ̀gbọ́n tí mo sọ ni, ó ní kí bàbá mú 20 million wá kó wọ́n fi settle àwọn mọ̀lẹ́bí. Bàbá wa ń gbà nímọ̀ràn wípé à eléyìí ò nídìí pé yẹn ń fún yẹn lówó náà, kò nídìí pé yẹn ń fún yẹn ₦1. Ṣé bínú ilé yẹn ló ti wá? Ó níhin ṣé báwọn bàbá ẹ̀ ní ó níhin, kí wàá lọ fẹ́ rà wọ́n fún? Ẹ́ Chief Imam, kí lẹ fẹ́ ra mọ̀lẹ́bí fún? Àwọn bàbá yín lẹ pè nínú ilé yẹn lẹ ti wá, ẹ padà pẹ̀lú, ẹ padà sílé pẹ̀lú wọn, ẹ lọ settle ara yín.
Kò nídìí owó, kò ná yín kọ́bọ̀. Bí subscribe ṣe ná yín kọ́bọ̀ ni ẹ fi padà nílẹ̀, ẹ tẹ̀lé wọn, kò ná yín ₦1. Inú ilé bàbá ọmọ sí a máa bọ ọmọ lẹ́rù. Gbogbo yín wá rò tọ́lẹ̀ lè sọ. Ẹ̀ ń wí pé wọ́n lé olè, wọ́n ní ojú tọwọ́ rẹ̀ lé, ojú tọwọ́ rẹ̀ lẹ̀, wọ́n ló ní ọ̀sán olè sákí ló tún kù. Oyè tó gbà tó gbé kalẹ̀, ṣebí tọwọ́ rẹ̀ tẹ́ ń lé sí náà nìyẹn. Lẹ́yìn ẹ̀yin kèéta burúkú yìí, ẹ̀yin ọmọ náfìkì burúkú yìí, ẹ̀yin táyé yín ti rún jégéjégé, tẹ́ ẹ̀ ṣe fi tọrọ àfà tẹ́ ẹ káwọn àfà yòókù ṣe wá sí lórí bẹ́ẹ̀ bá gbọ́ kókún kókún ó ṣépèlé gbogbo yín tẹ́ ẹ̀ ń bá àwọn àfà jẹ́. Gbogbo sẹ́ rere táwọn àfà títí tí wọ́n ti ṣe kalẹ̀, ojú rere táwọn èèyàn fi ń wo àwọn àfà ńláńlá jàǹkànjàǹkàn. Sáfà kékeré tí ẹ wà ní kò sáfà kékeré àti kéwú di àfà di lè mọ́mù sọ wáyé sí ni. Ẹ wá ka kéwú yìí tẹ̀ wá fi ń ṣe jákujàku, ẹ wá fi ń túmọ̀ rédèrèdè. Àwa rẹ́kọ̀ọ́ gidi kọ́, àrẹ́kọ̀ọ́ gidi kọ́ lára yín. Irú èwo nìyẹn? Irú èwo nìyẹn? Irú àfà wo nìyẹn? Ẹ̀yin náà kẹ́ gbárùkù tí ọba, kẹ́ gbárùkù tí bàbá wa kábíyèsí. Kí ló ń ṣẹlẹ̀ gan? Ẹ ṣèwádìí. Àwọn tó wá gan tí wọ́n fẹ́ ṣèwádìí, ṣẹ́jẹ́ wọn ṣèwádìí ni. Èyí báyà tẹ̀lẹ̀kù ti ìwó yẹn sọ́jẹ́ wọn ṣèwádìí. Tọ́sàyà ẹ̀rìmọ̀ bí ààyè obìnrin, sọ́jẹ́ wọn ṣèwádìí. Ẹ̀ sọ́jẹ́ wọn ṣèwádìí. Ṣé bí wọ́n ti bẹ̀rẹ̀ wádìí, wọn èlò ọjọ́ kan ọjọ́ méjì ní ti ń pariwo lórí íńtánẹ́ẹ̀tì, ní ti ń ha, ní ń fogún halẹ̀. Ogun wọn ń jà Síríà yẹn ní ẹ̀rẹ́ gbogbo ẹ̀ lọ́bẹ̀ gbẹ́yà rẹ lọ́bẹ̀ tọ́mọ halẹ̀ halẹ̀ ogun kó lọ Palestine. Mo ti ẹ̀gbọ́n gbà kan wọ́n lórí fúláàgì Palestine mọ́wájú ilé rẹ̀. Ó ń yẹ̀yẹ́, ó ń yẹ̀yẹ́ ni ọ̀sàyà hẹ̀rìmọ́ hẹ̀rìmọ́ bí ọkọ̀ ọlọ́pọ́n wáyà ẹ̀. Èjì ẹ̀ wúra rẹ̀, ọlọ́ọ̀bá gbé yẹn wúra rẹ̀, ọmọ wúra ìgbà tó ọmọ kéwú, àfáàjì ọmọ kéwú, ọmọ wúra ìgbà tó ọmọ kéwú gan ni. Kéwú lọ mọ̀ gan. Ogun ni ṣá, ogun ni ṣá, ọmọ ń pogun bíi yóò mọ fọ́ọ̀jì ẹ̀ mọ́ra wọn ní ìlú tó gbé tó dẹ̀ ń sọ ìtàn rẹ̀ jù àwọn tó ní ìlú lọ. Ó gbé Palestine, ó gbé Syria, ó gbé Afghanistan, ó gbé Iran, ó gbé Iraki, ó gbé Israel. Ó dẹ̀ máa sọ tàn bí ọ̀tẹ́ pé ẹjọ́ wà nílùú, ẹjọ́ ń pílánì ẹ̀ ní mẹ́sẹ̀ ń lẹ mísáì, mẹ́sẹ̀ ń wọlé. Àwọn ìgbádùn ogun o, àyà bíbí ọkọ̀ ọlọ́pọ́n yẹn, àwọn ìgbádùn ogun bí o. Gbogbo dédé tó ń sọ ẹ̀kọ́ lọ bára rẹ o, lọ bára rẹ o. Orílẹ̀-èdè tá a wà yí, àwọn ìgbádùn ogun Biafra tí wọ́n ń jà kún tó bírù mi yìí, àwọn bàbá bá wọn gbàdúrà ẹ̀ mọ́. Ojúdé ojúdé tiẹ̀, ojú tiẹ̀, àyà bíbí bí ọkọ̀ ọlọ́pọ́n, ojú tiẹ̀. Ẹ̀yin náà lẹ́ ń ṣe wá sí ànábì fún wa sallallahu alaihi wasallam, ẹni ìka, ẹni yìí, ẹni ọ̀là tí ó gbà wálẹ̀ lọ́jọ́ àgbéǹde. Ẹ̀yin lẹ́ ń ṣe wá sí pé bí tí wọ́n ja ogun dé yìí, ànábì kan fi gbàdúrà pé òun ọ̀tọ̀ ogun fáwọn ọ̀ràn òun mọ́, fún gbogbo mùsùlùmí lápapọ̀. Àyà bíbí bíbí ọkọ̀ ọlọ́pọ́n, ogun ní ṣá, ogun ní ṣá. Kọ̀ mọ́ ìtàn kankan míì sọ tí wọ́n fi pèèyàn wọnú ẹ̀sìn. Sógun ló fi pe àwọn Christian wọnú ẹ̀sìn? Sógun ló fẹ́ fi pe àwọn oníṣẹ̀ṣe wọnú ẹ̀sìn? Aláìmọ̀ntọ́kàn wọ́n ṣàyà ẹ̀rìmọ̀ bí ọkọ̀ ọlọ́pọ́n. Aláìmọ̀ntọ́kàn nú alukuran, kò mọ̀ntọ́kàn nú àdìtì, yóò mọ̀ sí bí ẹni tó mọ kéwú. Èyí onírun funfun ìlú yín yẹn gan-an, gbogbo yín lápá. Ẹ wò ó, ẹ bára lẹ̀ fa, ẹ bára lẹ̀ o. Òun pò tí ń tírèènì àwọn ọmọ ẹ, ti ń kọ́ wọn bí ẹ ṣe ń wẹdò, bí ẹ ṣe ta kùkùkù ní tó kù. Ìwọ kẹ̀wọ́ lè jagun. Ìran tiwa, Ọlọ́run ní fogun jà wá o. Ọlọ́run ní fi ogun ja ìran Yorùbá. Ebi yìí gan tó ebi tí bàbá Tinubu yìí dákalẹ̀, tí Buhari dákalẹ̀, tí wọ́n ń gba ebi fúnra wọn bọ̀ wá, tí ń le jura wọn lọ. Ọlọ́run tó jogun ó le jù báyìí lọ fún wa, kọ́mọ wálẹ̀ ni. Ẹ̀yin ọ̀wá rí wàásí gidi ṣe, ẹ rí wàásí tó mọ́gbọ́n wá kankan ṣe. Bá a wí táì wí, ẹni wo ni ìnílẹ̀ mùsùlùmí, ìnílẹ̀ ìsìláàmù? Ẹni wo ni ìsìláàmù ti bẹ̀rẹ̀ ní Nàìjíríà yìí? Àyàbí ọkọ̀ ọlọ́pọ́n.
Ìlọrin bí ọba sí tí ọba ka Ìlọrin mọ́ nọ́ọ̀tì ni làwọn tún lè gbà fún. Òun kò gbà fún Ìlọrin, ó gbà fún bàbá Mùdírù, ó gbà fún bàbá Mùdírù náà. Gbogbo ìgbésẹ̀ tí bàbá yìí ń gbé ló ń dàrú. Gbogbo iṣẹ́ rere, iṣẹ́ ribiribi tí bàbá Mùdírù Mọ́ríkà ṣe ń dáwọ́lé ni ló ń dàrú. Sọ̀rọ̀ pàrí ẹni, òrò pàrí ẹni, ó fẹ́ dá ẹgbẹ́ mi sílẹ̀, ó fẹ́ jọ lórí mùsùlùmí, kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe, kò sí tó lè dálẹ̀ ju ogun lọ. Táwọn àáfàá yìí bá yẹn gbogbo lóyè tán, kí wọ́n fi ẹ́ jẹ àwọn tó máa ń ṣe síríìtì bí mùsùlùmí yẹn, kò jọ̀gá wọn, nítorí lè jẹ́ òjò bẹ́ẹ̀ lọ. Mi ì mórúkọ táwọn àáfàá ń pè é, àwọn tí bàbá ń kírun lọ́wọ́, àwọn tí àwọn elétò òfin wa tí wọ́n sọ funfun yẹn, kàn fi ẹ́ jọ ọ̀gá wọn. Ó lè jó lórí mùsùlùmí, nítorí lè jẹ nìyẹn, torí pé ogun Syria, ogun India, ogun Irani, ogun Iraki, ogun Palestine, bí India ṣe ń lẹ bọ́ǹbù gbogbo ẹ̀ lọ mọ̀ orí ẹ̀ yẹn kàndìkàndì yẹn, ọ̀pọ̀ ọ̀pọ̀ ń pè ẹ̀ ogun ló kún bẹ́ẹ̀. Orí ẹ̀ yẹn ẹ̀rìmọ̀ yẹn, ogun ló kún bẹ́ẹ̀. Àyàbí ọkọ̀ ọlọ́pọ́n, ogun níṣá. Ẹ̀rí wà sí rere kankan ṣe. Gbogbo àwọn oníṣẹ̀ṣe yẹn kán máa tú wìtìwìtìwìtì, kán máa wọnú ẹ̀sìn Islam wìtìwìtìwìtì, kán máa wọnú ẹ̀sìn Islam. Ká ṣe wá sí gidi fún wọn, ká gbé wà tó dáa jáde, ẹ ṣèdájọ́ tó dáa nípa ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ yẹn, ṣe ń tọ́tọ́, ẹ ṣe ń tọ́ yẹ, kó ya gbogbo àwọn oníṣẹ̀ṣe lẹ́nu, kó ya gbogbo àwọn Kìrìsìtẹ́nì lẹ́nu. Àwọn tá a jẹ́ mùsùlùmí yìí gan kó surprise wa. Ká ṣe lọ́nà tó tọ́, ọ̀nà tó yẹ, kára oníkálukú ó balẹ̀. Ẹni tó jẹ̀bi, ẹ jẹ́ mọ̀ kó jẹ̀bi. Ẹni tó jàre, ẹ jẹ́ kó mọ̀ kó ń jàre. Ẹ balance ẹ̀ fún wọn. Ẹni tó gboyè olóyè, ẹ kà fún náà lùkúrán kó gbélé wọ́rọ́wọ́, kó padà sí Ìkẹrẹ́ Èkìtì àìbò lóun ti wá bí pòrò akéni, kó padà abẹ́ bá ìfẹ́ dúró lÓgbómọ̀ṣọ́ ilẹ̀ wà. Mo gbọ́ pé ẹni tí ń kọ́lé kéwú ibẹ̀ ẹgbẹ́ ó lè kọ́lé gbígbé bẹ́ẹ̀, túláàsì ní kó wà ń bẹ̀ yẹn ni. Wọ́n ló gboyè olóyè, ẹni wọ́n léyìn ojú tọwọ́ ẹ̀ lẹ̀ só ti kú òǹbì ìmáàmù ni. Wọ́n lé wọ́n bá ní kí wọ́n ti lé ojú tọwọ́ rẹ̀ kalẹ̀, wọ́n lé olè ọ sáré sẹ́yìn náà ti mọ̀ pé ó lè ní ó ti tánu wa, ó ti tán. Ẹ̀yin gán ti mọ̀, ẹ ti fẹnu ara yín sọ jáde wípé wọ́n lé olè, olè sáré, wọ́n ní kó lè ojú tọwọ́ rẹ̀ lẹ̀, ojú tọwọ́ rẹ̀ lẹ̀. Ta ló lè? Kí ni tó mú sọ́wọ́? Àwọn wo ní lé olè tó ní kó ju tọwọ́ ẹ̀ kalẹ̀? Ẹjọ́ ti dára ẹ̀. Kí ló dé tẹ̀yin mùsùlùmí ò ní lè sòótọ́? Kí ló dé? Kí ló dé tẹ́ pé gbogbo ẹ̀kẹ́ yín pátápátá irọ́ ni lẹ́yìn àfa alákatakítí yìí? Tàwọn òwò yẹn ti ẹ̀ pọ̀, á dí pẹ̀lú yín wò yá, má dí pẹ̀lú yín. Mufti ìlú wa nǹkan àtijọ́ ń fa àbọ̀ ọjọ́ ti pẹ́, àtijọ́ ń fa àbọ̀ ọjọ́ ti pẹ́. À máa mú tiẹ̀ gbọ́ gidi. Gbogbo ogun ogun tó máa ń pariwo yẹn, Ọlọ́run jẹ́ ká rógun lórílẹ̀‐èdè tiwa yìí o. A ní rógun lórí ilẹ̀ Yorùbá yìí. Tó bá ń fẹ́ ogun, kó lọ Palestine, kó lọ Palestine. Irú yín ọ̀dẹ̀ lè jagun, ẹnu lásán ni. Ọ̀dà ọjà mufti àbíbò ló pokọ rẹ̀, ó dá a kalẹ̀. Ọ̀rọ̀ ọjà náà ló ń sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ ọjà ní àwọn alápẹ. Tẹ bá wá, tẹ bá pàṣẹ, tí wọn bá gbẹ́ lura yín ni gbogbo nǹkan tiẹ̀ ìjà ìjà ìjà, àyàbí ọkọ̀ ọlọ́pọ́n, ìjà níṣá. Kí àáfàá mùsùlùmí kọ́mọ́ nílàákàyè láti gbé ọ̀rọ̀ kalẹ̀, kọ́mọ́ nílàákàyè láti gbé ọgbọ́n kalẹ̀, kọ́mọ́ nílàákàyè kọ́kọ́ láti gbé ọ̀rọ̀ tó jẹ́ pé yóò tòlú. Gbogbo wáyé yìí làwọn àáfàá játijàkújàkú yìí ń kọ́pì. Ẹ̀yin tẹ́ ẹ já síwájú, ẹ̀ ń rìn rédèrèdè, ẹ̀yin kọ̀ọ̀kan inú ìwé ẹ̀ ń rìn rédèrèdè. Àwọn àáfàá yìí náà tí yín yìí wọ́n ń rí táwọn náà fi ń ṣe jákujàku nú ayé. Ta ló fẹ́ bá rò àwọn yìí wí sìn yìí? Ta bá dẹ̀ wí tá ìwí sìn, ó ní Europe ló ti lọ kọ́ kéwú. Bá wí tá ìwí, ó ní Cairo ló gbé dàgbà. Bá wí tá ìwí sìn, ó ní gbogbo tíra ń lọ mọ̀, ó ti bá wọn gbé ní Iraki, ó ti gbéra ní, ó ti lọ ṣe mítìn ní Syria. Gbogbo ẹ̀ lọ́mọ fi sọ̀tàn. Ó lè ṣẹ̀rù bàbá fa, ó tí ì jagun rí o. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ọjagun, kò ní járógun o. Ẹ bára lẹ̀ o, ẹ bára lẹ̀ o, ẹ bára lẹ̀. Ṣe jẹ́ agídí kọ́ wọ́n fi ń wápò, agídí kọ́. Gbogbo àwọn àfáà rédèrèdè tí ń bọ̀ tàyín sìn ìpàṣẹ tí yìí náà wọ́n ń wò. Àti ọ̀rọ̀ yìí tiẹ̀ wá sú àtọ́ba àwo gan. Ẹ rí i pé mo ti ṣe fídíò fún yín láìmọye gbà. Àtọ́ba olúwo, ọba olúwo náà kú ọmọ ẹ̀.
Torí gbogbo wàhálà yìí, ẹ̀yin lẹ́ ń dá gbogbo wàhálà yìí kalẹ̀, ẹ̀yin lẹ́ ń dá gbogbo wàhálà yìí kalẹ̀. Tara yín ọ̀wá balẹ̀, kí lẹ̀ ń wá gan-an? Ṣé ẹ rí? Ẹ jẹ́ kí n láàyè yín, ẹ kí n láàyè, ẹ jẹ́ kó yín dáadáa. Ẹ lè ríran Yorùbá tà. Mo fi àná Muhammad sallallahu alaihi wasallam, mo fi sẹ̀rí, ẹ lè ríran wa tà. Ẹ lè rí ìran Yorùbá yìí, ilẹ̀ Yorùbá yìí, ẹ lè rí ta, ẹ lè rí ta o. Àti wọ bí àyà bí ọkọ̀ ọlọ́pọ́n, àti ọba Olúwo, àti bàbá ọ̀run funfun onírùngbọ̀n funfun, ẹ lè rí ilẹ̀ yìí ta. Ilẹ̀ Yorùbá yẹn lè rí ta. Ẹ lè halẹ̀ jù bẹ́ẹ̀ ṣe halẹ̀ yẹn lọ. Gbogbo bí kàkàrírí ẹ bó ṣe pọ̀ ńgbà kan, ìgbà kóòtì ọ́ ó sàgbàdo mọ́dì ni tá a gbáyà ẹ àwádìí ẹ, ìwọ gán dàmọ̀, ara ẹ balẹ̀. Olúwo gan gìràgìrà tó ń ṣe, ṣé kò dínkù ni? Ó dínkù. Òun kẹ̀ àbọ̀lọ́kọ̀ tó ń wà ẹsẹ̀ wá ya kántábìtì mẹ́ẹ̀kẹ́ ẹ̀ lẹ́ dá gbogbo wàhálà yìí kalẹ̀. Ẹ̀yin gan ni rúùtù gbogbo wàhálà yìí. Èyí hàrí ẹ̀ bàyà ẹ̀rìmọ̀wó yẹn, ọba Olúwo, bàbá orun funfun, èyí tí máa dúró nugbó ṣe fídíò yẹn náà, ìnàkí nugbó, gbogbo yìí lẹ dá wàhálà Ògbómọ̀ṣọ́ kalẹ̀. Àdẹ̀rí yín bú ṣebí lè mámù tó tó gbèlú ẹ̀ síta ni. Tọ́wá pé lóòótọ́ lóòótọ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ bá ní, ṣé yóò gbé ọba ìlú rẹ̀ ta? Tọ́wá pé lóòótọ́ lóòótọ́ Ògbómọ̀ṣọ́ wọn forí ẹ̀ sọlẹ̀ sí, bàbá rẹ̀ gẹ́gẹ́ Ògbómọ̀ṣọ́ ni, bàbá bàbá rẹ̀ Ògbómọ̀ṣọ́ ni, ṣé yóò mọ yẹ̀yẹ́ Ògbómọ̀ṣọ́? Àwọn àpẹẹrẹ yìí gan fi hàn, ó fi hàn náà. Bóde ni ó ṣe gbé ọba ìlú ẹ̀ síta, bóde ó ṣe mọ yẹ̀yẹ́ fà ó fọba ìlú ẹ̀ láwọn ará àta lọ́wọ́. Èyí tó bá jáde nu ẹ máa gbórí jáde sílẹ̀gẹ̀mọ̀ àwọn ọmọ fún sílẹ̀gẹ̀mọ̀ ọ̀rọ̀. Àá, kí ló dé? Ọ̀kan wàá gbé kan nu gbogbo yín bí òwú yàngó, ìkan kan ò gbé kan. Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ ń ṣiṣẹ́ àfà, ẹ̀ẹ́dẹ̀ fi ń dójú tì àwọn àfà yòókù, ẹ̀ fi ń dójú tì àwa mùsùlùmí. Ẹ̀yẹ kí wọ́n ṣègbésẹ̀ lórí yín. Mò ń pariwo bàbá Mùdírù, mò ń pariwo fa. Màá tó tó fídíò mi ṣe fún yín, màá ṣe fídíò special fún yín. Ọ̀rọ̀ yín lásán màá sọ àtàwọn alákatakítí yìí, kẹ́ ẹ wá nǹkan ṣe sí wọn. Wọ́n ń ba ẹ̀sìn Islam yìí jẹ́, wọ́n ń dọ̀tí ẹ̀sìn Islam. Tí wọ́n bá sọ̀rọ̀ kán má fi tẹ̀sí sí i, kí wọ́n yọ tẹ̀sí Islam kúrò mẹ́. Ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam wọ́n fi ń bojú gbogbo wà rédèrèdè, wọ́n dẹ̀ ń wù. Ẹ̀sìn Islam yìí wọ́n fi ń bojú náà. Tó ẹ gbogbo èyàn ń jàfà lẹ́ jàfà ni. Sẹ́yìn ò kí ń jẹ́ àfà lẹ́ jàfà, sẹ́yìn ò kí ń kọ́ kéwú lẹ́ lọ kọ́ kéwú ni, àbí kéwú òdì lẹ́yìn kọ́ ni? Gbogbo wà rere táwọn àfà rere ń wù, ẹ̀yin wá ń ṣe nídàkejì. Ojú òtì yín ni páwọn ẹlẹ́sìn mi ń wò wá ni. Bá wí tàwí èsì, ọba lẹ́mú bọnu, ọba lẹ́mọ̀ bú ẹ, kò ní jọ yẹ̀yẹ́, kò ní jọ pé ẹ̀ advice sáwọ̀ wá gbọ́n ni. Á wádìí ọba ìlú yín kan, kò sọ́gbọ́n tẹ́ fẹ́ dá sí táwọn ṣe ń sìn nìyẹn. Á wá ìdí ọba ìlú yín gangan, á wádìí ìlú yín, á wádìí ọba ìlú yín. Gbàtà bá gbé píkṣọ̀ ọba ìlú yín náà sórí screen tá à ń yí àkàyàkà rẹ̀, ẹ̀hẹ́, ara yín ó balẹ̀. Bí ọba dẹ̀ balẹ̀, àjọ máa kò máa lọ ní, àjọ máa ṣe lọ ní. Bẹ́yìn balẹ̀ sínwín, àwọn sọ fún pé náà káyìlá wa, á wà bá yín wí lọ́nà tó tọ́ àtọ̀nà tó yẹ. Àtúnpadà bọ̀ wá.
Ẹ wo èpè táyé ti ṣẹ́ fún ìmáàmù yìí.
Ṣérú àwọn ọba yẹn ní wàá máa sọ fún ìmáàmù gbogbo ayé pé ń ṣe wọ́nranwọ̀nran?
Ìmáàmù, tẹ́ ẹ̀ bá ṣe àtúnṣe, nǹkan méjì ní ó ṣe yín. Àkọ́kọ́ ni pé tẹ́ ẹ̀ bá ṣe àtúnṣe, tẹ́ ẹ kó tẹ́ ẹ sọ oúnjẹ, ẹ̀yin gan fúnra yín, ẹ padà kàbùkù kẹ́ tó kò láyé. Wàláhì, ẹ ṣe ẹ̀sìn kẹ́ tó kò láyé, àyàfi tí bàbá yẹn bá dìsáàfù tẹ́ ẹ sọ ń pa yòókù. Ẹ ṣe ẹ̀sìn kẹ́ tó kò láyé, kò sí ní pẹ́ mọ́. Gbogbo ayé ló sì pẹ́ ṣẹ̀sìn. Tẹ́ ẹ bá ṣe àtúnṣe lórí tẹ́ wíwọ̀n, ẹ ṣe ẹ̀sìn, ẹ ṣe ẹ̀sìn. Ẹ kàn lè kó tó pé kéwú, ẹ mọ kéwú, ẹ jẹ mọ́mú bí kan pé ẹ kàn lè dá sí ọ̀rọ̀ anyhow. Ẹ jẹ́ ẹ wàláì, ẹ kàn pápá àbùkù. Mo sọ jọ ní kò anybody, mo ti sọ láti last year, anybody tó bá jáde, tó bá sọ̀rọ̀ tí ò ṣe ilẹ̀ nípa ọba, nípa kábíyèsí, àwọn jáde fún un. Àdónú ìmọ̀ tó bó ti fẹ́ jẹ́ kọ́ra kó mọ́ kó ní mọ́mọ́ àdúgbò kó di mọ́mọ́ òlu wàláì àbá wí a kò sí ẹlẹ́nu. Tẹ́wọ́ abilé rẹ̀ mọ̀ ní ẹ torí náà ẹ̀ ń gbéjà Islam ni Islam wa Islam bàbá ló wà ní Islam.
Gbogbo wa lájọ ní Islam. Kò dẹ̀ sí ti ń bínú tó pé ọba yẹn jẹ́ Kìrìsìtẹ́nì ni. Àti ríbi tí ọba ìlú kan tó ti ń fáwọn ìlú àwọn ẹ̀mọ́ àfáà ìlú ẹ̀ lóhùn náà, tí ò sì ṣe tí nǹkan kan mẹ́kó sí jẹ́ mùsùlùmí ni ọba yẹn, ẹ̀ rí nǹkan kan ṣe sí. Pẹ̀lú sọ fún yín, mo sọ fún yín, ẹ tó bá bí dánú yín, gbogbo yín tẹ́ ń pa lórí lóko yẹn, ẹ lọ fèsì ọba kẹ́ni tí wọ́n sọ ẹkú kẹ́kú sílẹ̀. Tó bá sùn ìlú yín jọ́nà pọ̀pọ̀ wọ́n lọ́mọ àlè, tó bá délé ibẹ̀ lọ́gbàdẹ́ wọn tó ní ẹ kábíyèsí, ìwọ ni màmú kìnní kan ń tẹ́ sọ yẹn sí afátọ̀lẹ́ àti pàfà afátọ̀lẹ́ àwọn ìwọ láì afátọ̀lẹ́ àwọn ẹ nǹkan sọ yẹn ò rí bẹ́ẹ̀, ó rí pé ò ní sunlé yín jọ̀. Mo sì fọlọ́n bá búra, tí afátọ̀lẹ́ bá ṣe dójú, tó bá ṣe dójú àmì ẹ̀yin ní afátọ̀lẹ́ ẹ wá ní ó tún ní ọba ò láṣẹ lẹ́nu, ó lọ́ba ò ní àṣẹ lẹ́nu, kò sí wàhálà, ẹ padà mọ̀ pé ọba láṣẹ lẹ́nu, ó láṣẹ lórí ìlú ẹ̀ tó bá yá. Sẹ́yìn ọba yá, ọba ò lè yọ afátọ̀lẹ́ ni tó bá fẹ́ yọ. Wàláhí tàláhí làásì, ọba lè yọ àfàtọ̀lẹ́ àdánù bí gíga tí ò sí nǹkan tó ṣe, tí ò sí bá tí bá nìkan kan ó sì fi tí ẹ kàn máa pa online tí ò sí tẹ̀sí. Bẹ́ẹ̀ sì fi dájẹ́ ìsìnlẹ̀ àjọ máa jà adúlé pé mùsùlùmí náà afẹ́ máa bára wa jà nìyẹn. Ìjẹ́ ẹ̀sìn wo dáńpẹ̀ ní jẹ́ ẹ̀sìn ní kíkì sẹ́ni máa bá mùsùlùmí jà, àmọ́ àlá máa bára wa jà torí ọba tó bá yọ ọba kìrìsìtẹ́nì kan lọ yọ, gbogbo ìlú lọ yọ òun. Ìyá ló ń jẹ ìmáàmù lórí ìlú kan, ìlú ò sì gba tiẹ̀ torí tí ń jẹ́ ìlú ọba náà nílùú ìlú lọ́ba. Àwọn ẹ̀ ń sọ ibi ọba ti lọ làwọn lọ ẹnìkan ní ẹ tó wá wọnú náà ń kọ́ wá wọnú náà pẹ̀lú ẹ, ìwọ fìyẹn lẹ̀ fọlọ́run. Táwọn ìsọmọ àlè tó máa fi àwọn afi owó síjú ilẹ̀ bàbá wa. Tó bá mi send fídíò yìí, ẹ bá ti ń rí, ẹ bá mi send ẹ, bá mi repost ẹ, kó fi kan àfa ojú gò yìí alágbàkó àfa yìí lára. Ọmọ Ògbómọ̀ṣọ́ lèmi, àkíkí Ògbómọ̀ṣọ́ ni mí, àkíkí ń ṣe àtọ̀húnrìn wa. Kódà gan ìbí mi ò sì dàrú, ìtàn mi ò tó wá dàrú láti mọ wọn pé à ń wo sàárè káàkiri ara o. Àkíkí ni mi ò, mo fọrùn, mo forí rìn débẹ̀ ni o, mo forí rìn débẹ̀ ni o. So àwa náà la lè sọ onílù níbẹ̀ kó tú, àwa la lè dá padà sí yín lẹ́nu. Tẹ́ ẹ bá sùn kẹyọ̀ kan fún ọba yẹn, àwọn ò sọ 50 fún yín. Tó bá wí ní tí ọ̀dà nípa ọba lẹ́ẹ̀kan, á wí lẹ́ẹ̀mẹjọ fún ọ. Wàláhí tàláhí, àfàtọ́lẹ́yà gbogbo táwọn ènìyàn ń ṣe yìí, wọ́n implicate àfàtọ́lẹ́yà ni o. Tí àfàtọ́lẹ́yà bá mọ̀ ibo lala ibo ibo no, àfàtọ́lẹ́yà sọ fún mi, báwo ni ọba ẹ̀yin àtọba ṣe fẹ́ ṣe papọ̀ mọ́? Kò possible papọ̀ adúgbò àgbákò yìí. Gbogbo àwọn tí ń bú ọba yìí náà nísìn lórúkọ tán fi ń bú ọba. Tí n bá sì gbọ́ tí blogger kan bá jáde lọ́ta wáyé pé ẹ jọ ẹ àwọn ilé lọ́ fà á, ẹ àlàáfíà, ẹjọ́ ìjọba àlàáfíà, ẹjọ́ ṣe tó ọba sọ fáàkì wàhálà máa jáde fún ẹ. Kọ́dà kọjú mọ́ sọ ẹ bóyá tẹ́lẹ̀ mi kí n jáde àfi ń dápara wa. Á jẹ́ kó yé yín pé alábòsí ni yín, á jẹ́ kó yé yín pé iṣẹ́ ìtẹ̀ ń wá, iṣẹ́ àpò ilẹ̀ ń ṣe, iṣẹ́ owó lẹ̀ ń ṣe. Tẹ́yìn bá wọn ṣiṣẹ́ owó kẹ́ ń wojú lọ́dọ̀ ẹnìkan, pẹ́ ń wojú rere lọ́dọ̀ ẹ̀yàn kan, tẹ́yìn bá máa wojú rere, kẹ́nìkan jáde kó máa bú ọba ìlú yín lórúkọ pé ń gbìjẹ èèyàn kan, kẹ́ tó wá jẹ́ lẹ́yìn blogger sí pé ẹ ẹ̀wọ̀n kan ló fà á, ẹ yágbà àlàáfíà láàyè, sáwọn lè fẹ́ àlàáfíà. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí a sọ fún yín pé tọ́lé lọ́rùn wọn o, ṣùgbọ́n tí àáfà ò bá ti rán wọn, káàfà ò jáde láti sọ fún wọn pé ààrùn yín ṣẹ́ kí gbogbo ayé ó sì rí.